Lọ́jọ́ 12 oṣù kínní ọdún 2007, ẹ̀kọ́ lè dáadáa o, ọjọ́ 12 oṣù kínní ọdún 2007, ó ní gbogbo ìlú Ugbó tó wà níjọba ìbílẹ̀ Ìlàjẹ nípínlẹ̀ Ondo inú màdàrú gbúrúgbúrú, tí ìṣẹ̀lẹ̀ náà tó mì gbogbo Nàìjíríà tìtì. Ọjọ́ náà ni wọ́n rọ ọba Adébánjọ Máfìmíṣẹ́bí tó jẹ́ Olúgbò Ugbó iná rọ kábíyèsí lóyè o. Ẹ̀sùn tí wọ́n fi kan kábíyèsí ni pé kò lẹ́tọ̀ọ́ sórí oyè, táwọn ọmọ oyè tí wọ́n pọ̀ díẹ̀ tán sì gbé lọ sí ilé ẹjọ́, tó sì jẹ́ pé ọjọ́ 12 oṣù kínní ọdún 2007 táwọn wí ìní onídàájọ́ Dairu Mustapha inú kéde pé ọba Adébánjọ Máfìmíṣẹ́bí kò yẹ lóyè, tó sì rọ̀ kábíyèsí lóyè. Báyìí ni wọ́n lé kábíyèsí kúrò nílùú Ugbó, tí kábíyèsí fi ìtìjú kúrò láàfin. Ṣùgbọ́n mo ṣe dọdún 2009 ìní wọ́n fi Olúgbò Ugbó tuntun jẹ́ o, èyí ọba Frederick ẹni tọ́lọ̀ ń dá ọba tẹrù Akínrùntán. Ẹ̀gbọ́n tó bá gba ìlú Ugbó kọjá, ẹ bá wa ṣe káábíyèsí o fún bàbá, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹsàn ọba jókòó pẹ́ o. Ẹ tún rántí pé ọba Frederick ẹni tọ́lọ̀ ń dá ọba tẹrù Akínrùntán tá à ń wí, òun ni ọba tí gbàgbọ́ wà pé ó lówó jù nínú gbogbo ọba tó wà ní Nàìjíríà. Ṣùgbọ́n títí dàsìkò yìí, àwọn ọmọlẹ́yìn ọba Adébánjọ Máfìmíṣẹ́bí tí wọ́n rọ̀ lóyè àtàwọn ọmọlẹ́yìn ọba Frederick Akínrùntán, wọ́n máa ń kọlu ra wọn, wọ́n sì máa ń bára wọn jà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, inú ìṣẹ̀lẹ̀ míì, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 1994, ó ní ọba Bọ́láńlé Ọláníyan ìlú máa wàjà gẹ́gẹ́ bí Elérúwà ìlú Èrúwà tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ o. Bí kábíyèsí ṣe wàjà, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣètò láti yan ọba míì. Ṣùgbọ́n mo ṣe di ọdún 1998 ni wọ́n yan ọba Samuel Adébáyọ̀ Adégbọlá. Ẹ gbọ́ mi dáadáa o, ọba Samuel Adébáyọ̀ Adégbọlá ni wọ́n yàn gẹ́gẹ́ bí ìní wọ́n fún ọlọ́pàá àṣẹ gẹ́gẹ́ bí Elérúwà tìlú Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn pé ọdún 1998 níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ṣẹ̀ṣẹ̀ fi ọ̀pá àṣẹ lé ọba Samuel Adébáyọ̀ Adégbọlá lọ́wọ́. Ìdílé Akálóko tó wà nílùú Èrúwà, èyí ni ọba Adégbọlá ti jáde. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ibẹ̀ náà ni ọba tó wàjà kó tó gorí ìtẹ́, ìyẹn ọba Bọ́láńlé Ọláníyan, ibẹ̀ náà ti jáde. Èyí ló jẹ́ káwọn ọmọ ọba, ìyẹn àwọn ọmọ oyè, kan fárígá pé ṣé ìdílé Akálóko nìkan àwọn wá sẹ̀ ní ìdílé mi ìlú ẹ̀ kó jọba. Ṣùgbọ́n o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò gbọ́, tó sì jẹ́ pé ìdílé Akálóko iná ti yan ọba Samuel Adébáyọ̀ Adégbọlá. Ìyẹn pé ìdílé Akálóko yìí ló jẹ ọba ìlú Èrúwà léraléra láàrin ọdún 1994 sí 1998. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ yìí ilé ẹjọ́ o. Àwọn ọmọ oyè gbé ọba Samuel Adébáyọ̀ Adégbọlá, wọ́n gbé lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ iná kọ́kọ́ gbé ẹjọ́ náà lọ. Àwọn tó pe ẹjọ́ wọn jáwé olúborí, ṣùgbọ́n ṣe ni ọba Samuel Adébáyọ̀ Adégbọlá ó máa yarí o. Ó tún gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, wọ́n tún lu kábíyèsí bọ̀ ńbẹ̀. Èyí ò pé àwọn alátakò ẹ̀ ló jáwé olúborí, kábíyèsí sọ wọn nígbà. Ó tún gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ tó ga jùlọ pátápátá lórílẹ̀‐èdè yìí tí ò sí ilé ẹjọ́ lẹ́yìn ẹ̀ mọ́, èyí ò ní Supreme Court of Nigeria. Ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2019, the 29th of November 2019, òní onídàájọ́ Muhammad Àtijọ́ inú mà dá ẹjọ́ yìí o. Ọjọ́ náà bọ́ sọ́jọ́ Jímọ̀, yún ọjọ́ Ẹtì táwọn mùsùlùmí ń kírun Jímọ̀, tó sì jẹ́ pé ìròyìn táwọn títí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ ìlú Èrúwà gbọ́ ni pé onídàájọ́ Muhammad Látijọ́ ó ti rọ kábíyèsí lóyè. Báyìí ni wọ́n lé ọba Samuel Adébáyọ̀ Adégbọlá kúrò lórí ìtẹ́ àwọn baba ńlẹ̀, tí wọ́n sì tún lé kúrò ní ìlú Èrúwà, kò gbọdọ̀ gbé bẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀tàn, pàápàá àwọn ọmọ wa tí wọ́n wà níléèwé tó yẹ kí wọ́n mọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè yìí, ẹ má ṣe gbàgbé láti máa fọn rere tẹlifíṣàn yìí o fún gbogbo àwọn tí ò tí ì máa wò pé òun ni gbogbo ọmọ Yorùbá tòótọ́ ń wò. Bákan náà, ǹjẹ́ ìyẹn wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, ìlú yẹ kí ẹ yàn láàyò, nítorí gbogbo ìṣẹ̀lẹ̀ gbáǹkógbì tá à ń gbé jáde ní láti gbé síbẹ̀, tá a sì tó ń kọ àwọn tuntun lọ́sọ̀ọ̀sẹ̀. 100 náírà péré là ń tà. Ǹjẹ́ ẹ̀yin ní ohunkóhun láti bá wa sọ? Ẹ̀yin ní ìbéèrè tàbí ẹ ní ìpolówó ọjà tẹ́ ẹ fẹ́ ṣe ní owó tí ò ní pọ̀, nọ́mbà fóònù tẹ́ ẹ ti mọ̀ yín tá à ń pè ní gbogbo ìgbà náà ni ẹ pè wá sí o: 08052009427, 080520094.
27. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a pàdé, àbúrú kankan kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o. Ire o.